Ẹ pẹ̀lẹ́ o màmá, ẹ kú iṣẹ́ o, ẹ kú títà o. Ẹ dá mi lóhùn ni. Mo kí yín pé ẹ kú títà o.
Ẹ jọ pé mi lọ náà sí àlàáfíà ni.
Àlàáfíà ni o. Ẹ pẹ̀lẹ́, ṣé ajé wá, ṣe rí nǹkan tà?
Kò sówó.
Ẹ́
Kò sówó o.
Kí lẹ ní kò sí, kò sówó?
Ọjà ké ó sóde ìjọba o, owó àríwó.
Ẹ báwo lẹ ṣe wá ń rí owó òun báyìí? Ẹ báwo lẹ ṣe ń rí owó báyìí? Báwo làwọn èèyàn ṣe bá yín rajà báyìí?
Àrẹ o, òbékebè sáyẹ̀nsì.
Kí lẹ pè é, màmá?
Òkébèkè aṣáájú Buhari ẹ sáyẹ̀nsì ẹ̀kọ́ ẹ̀ jẹ́ àrẹ ó rajà.
Ẹ aṣíwájú Buhari. Kí ni iṣẹ́ ẹni ń?
Òun
Ọ̀gá. Òun ní ta ni?
Òun la gbọ̀rọ̀ sọ Buhari, òun ní pàṣẹ.
Ọ̀gá báǹkì pátápátá. Kí lẹ porúkọ ẹ̀ lẹ́ẹ̀kan sí?
Òkébèkè ni.
Màmá, màmá, ẹ pẹ̀lẹ́, ẹ kúṣẹ́ o. Ẹ gbọ́ nípa ẹ gbọ́, ta ni ò jẹ́ kí owó gan kó ṣe ká rí owó ná ní ìgboro báyìí? Ta lẹ rò pé ó fà? Kí lẹ pè é? Ẹ wo bí, ẹ wo bí. Kí lẹ porúkọ ẹ̀?
Ẹ jẹ́ àrẹ o.
Kí lẹ pè é? Ta lẹ ní kò jẹ́ kẹ́ ẹ rówó? Ọ̀gá báǹkì. Ẹ kí lẹ orúkọ tẹ́ ẹ mọ̀ sí? Òpékèmí. Ẹ̀yin náà, kí lẹ̀yin pè é?
Òbékebè ni ẹ sáyẹ̀nsì báǹkì kan rẹ ó gbà kan rẹ ó rajà.
Báwo lọ́ọ̀ ìwà ṣe sọ pé kẹ̀yin àgbààgbà yìí kẹ́ máa rówó báyìí?
Àmẹ̀mọ́ o.
Ọlọ́run ní í ṣe.
Ẹ́ báwo lẹ ṣe wá ń jẹun báyìí? Báwo lẹ ṣe ń jẹ? Báwo lẹ ṣe?
Ọmọdé náà lérè bá.
Ah, ẹ pẹ̀lẹ́ o màmá, àánú yín ṣe mí báyìí o. Ṣé ẹ ti tà dáadáa láàárọ̀ ẹ báyìí?
Àdúpẹ́ àpẹtọ́rọ̀ kọ́bà àdèmú jẹun àrà búrẹ́dì.
Ẹ̀ẹ́. Ẹ ǹjẹ́ táwọn èèyàn bá ra nǹkan lọ́wọ́ yín, ṣe ìgbà kan ṣe transfer sí yín?
Àgbà ò àmọ̀wé.
Màmá náà báǹkì.
Ẹ màmá.
Mẹ́ẹ̀mọ̀nà mẹ́ẹ̀mọ́ tàǹfà.
Ah, báwo la ti fẹ́ ṣe sí báyìí o?
Mẹ́ẹ̀nú tàǹfà bọ̀ ní méyì báǹkì rí.
Ẹ pẹ̀lẹ́, Ọlọ́run á kó wa yọ o. Ọlọ́run á gbà wá o. Ẹ ǹlẹ́ mà.
Have it with me.
No, with
With the party. No, it's different.
No, it's the same thing.
Tell me
So what? Okay, what's going to be different? What's different about what you are going to do this time? So the same thing you are saying now That's the same thing Ambode said.
The fact that No, let me explain to you.
So what's different now?
No, The difference, I'm talking to you. He never did. I'm talking to all of you. He never did. I'm listening.
Campaign strategy.
No, it is the fact that somebody just spoke to me now.
In 3 months' time, will you talk to us like this?
Listen, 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 listen.
In 3 months, you have
When I was coming, you know why? You know why?
Wrong. Hey, God. Hey, God. This is so wrong now.
This state is Ajegunle. We are not safe.
Please.
Just started.
Hello, mo kí wa, mo kí wa gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́ tí ń wò mí àbí tẹ́ tí ń gbọ́ mi. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowé ni mò ń jẹ́. Ẹ yo, bàbá Bọ̀dé George, bàbá Bọ̀dé George, Jídé Sanwó-Olú, Mr Gbadebo of LP, gbogbo yín, ẹ ṣọ́ra yín gan o. The fact pé ẹ ń fi ẹ̀mí àwọn èèyàn mi, ẹ fi ń ta game, ẹ fi ń play politics, e dey pepper me for body. I no dey like am. Kéèyàn ṣe máa nice láti bí almost 4 years ago, kó di 9 minutes, kó ṣe máa fẹ́ máa nice yẹn, mi like ẹ̀. Àbí ká máa wo ojú rere pé a nice ẹ. Kí lèyìn politicians yẹn tí ẹ wọ́n fẹ́ sọ̀rọ̀ yín di ìyẹn gan ọkọ tí kìtẹ̀ tó dọ́dọ̀ yín? Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi pé ẹ̀yin tẹ́ bá súnmọ́ bàbá Bọ̀dé George, ẹ bá mi pè wọ́n, family, ẹbí, ẹ̀yin ọmọ bàbá Bọ̀dé George, ẹ àsìkò ti tó tẹ́ máa sọ́mọ̀ wọn báyìí, tẹ́ máa bá wa bá wọn sọ̀rọ̀ kí wọ́n jókòó ní eré ilé ìtàn ṣe. Ó ti tó gẹ́ẹ́ o, ó ti tó gẹ́. Alùbàtà ẹ̀ dárin, kí ló dé? Àti wípé gan bàbá Bọ̀dé George ṣe bẹ́ẹ̀ sọ pé tí Tinubu bá ti win, ẹ máa relocate kúrò Nàìjíríà, ẹ lọ Ghana àbí polẹ́lẹ́ lọ. Ṣé Ghana lẹ ti fohùn ránṣẹ́? Ah! Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ dojú tira yín, àwa kọ́ lẹ dojú tì. Ṣé o ti gbàgbé ni?
Bàbá Bọ̀dé George sọ lásìkò, ó ní tí Tinubu bá wọlé, tó bá declare as a winner, wọ́n láwọn máa kúrò Nàìjíríà sòsè ni wọ́n sì máa fapá lé wọn ya. Mi ìwà mọ́ country tán ti ń fohùn ránṣẹ́, ṣùgbọ́n ohun tẹ́ ẹ̀ ń fi ránṣẹ́, bàbá Bọ̀dé George, ibi tá a bá dé, ẹ sinmi agbájagan ni o. It is not about you or your candidate. It is about us and our life and our unborn children. Ẹ tún wá fẹ́ dé ogun míì sílẹ̀ pẹ̀lú ẹjọ́ ijó ijó tẹ̀rọ títí títí tí last year, ẹ̀yin àti Pa Adébánjọ àti bàbá Ọbásanjọ́, gbogbo ìhàlẹ̀ yín, ìlérí aláǹgbá yín kò jù dọ̀bálẹ̀ lọ, kò sí nǹkan kan tẹ́ ẹ rí ṣe. Ẹ sún jàre. Ẹ wá, bàbá Bọ̀dé George, ẹ wá bọ́ síta ń sìn, ẹni kéré o, ẹni wọ́n tí wọ́n tí o, ẹ yo candidate yín, àwọn Lagosian wọ́n plan pọ́n fẹ́ wá pa before Saturday. Ogun wo lẹ fẹ́ dá sílẹ̀? Ogun wo lẹ fẹ́ dá sílẹ̀? Ogun wo lẹ fẹ́ dá sílẹ̀? Bàbá Bọ̀dé George, wọ́n lágbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Àgbà tí yín wà lọ́jọ́ orí ọmọ tuntun kò wọ́, ó yí ni straight. Kí ló dé tẹ̀yìn bàbá ẹ̀ tẹ̀ máa ń like dalérú dalérú, ẹ dánú lérú, ẹ dàtárú, ẹ bá yé jẹ́, ẹ̀bọ̀rún ṣe jẹ́, mú gbogbo nǹkan, ẹ dojú ẹ̀rú for your own favour, for your own good. Ọlọ́run ò jẹ́ ó gbà bẹ́ẹ̀ fún yín. Àwa wíta aláwa Yorùbá nation, a fẹ́ dá dúró ká gba Yorùbá land. Ṣe bẹ́ẹ̀ yìí bàbá ẹ̀ náà lẹ́ ṣe kẹta bẹ̀ ọ́ bí Ọlọ́run mú yín. Ohun tá ẹ̀ fẹ́ kọ́ jọba lé yín lórí, wọ́n ti padà gbé lé yín lórí. Òkú bí tẹ́ ẹ fẹ́ sá wọ̀, ọ̀tẹ̀ ti bá tó ọ̀tá ọ̀pọ̀lọpọ̀ àgbààgbà ilẹ̀ Yorùbá, ọ̀tẹ̀ ti kó bá yín, ó ti bá ti yín jẹ́. Wọ́n lọ tẹ́ ní gbogbo yín. Ṣáṣe èsì lágbàgbà ńlẹ̀ Yorùbá, àwọn àgbààgbà tán tó jẹ́ wípé pẹ̀lú ọjọ́ orí yín níbi tẹ́ ẹ bá délé nìyí, ẹ ti ẹ̀rọ ọjọ́ ọ̀la tẹ́ ẹ bá sí mọ́, èmi ò ro kúrò yín o. Bàbá Bọ̀dé George, ẹ lọ ṣọ́ra yín o. Eléyìí tẹ́ wá ń sọ níta ń sìn pé àwọn Lagosian, àwọn ni wọ́n fẹ́, wọ́n náà fẹ́ eliminate Labour Party candidate before Saturday election. Ẹ lọ ṣọ́ ara yín o, ẹ lọ ṣọ́ ara yín o. Ọ̀rọ̀ tó wà lẹ̀, tẹ́ ẹ bá mọ̀ nǹkan tẹ́ fẹ́ dá sí bẹ́ẹ̀, ṣé ìyẹn ló kàn yín kàn? Ṣé ẹ fẹ́ sọ pé ẹ gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ kẹ́ dá sí? Ok, ìyẹn nǹkan. Kọ́bẹ́ emekebe eyeyeye Emefiele elelefele efemele emelefe Emefiele, ó ga jù. Ẹ wo orúkọ tí màmá mi yẹn pé, Emebeke Ebekeke. My own thing is, in as much bí màmá mi yẹn ṣe pronounce ẹ̀, ó funny gan, ṣùgbọ́n àánú wọn ṣe mí, àbí àánú wọn ò ṣe wọ́n náà tó ṣe ń wò? Àánú wọn ṣe wá. That is Nigeria, it's not a country. Okay, CBN nísìn, wọ́n ní nígbà tí mo pè, tí mo ṣe research mi, wọ́n ní títí dìsín kò tí cash yẹn ò tí flow bó ṣe yẹ kó flow. The same tọ́yìn ṣáàjì náà náà ṣì ń ṣáàjì o, ọ̀pọ̀lọpọ̀ rówó gbà o. Wọ́n ní CBN, tó bá lọ sí báǹkì nsìn tó lọ withdraw owó, old note, according to the court, wọ́n náà ti rule it out pé okay, àti old àti new, kẹ́ máa ná papọ̀. Tẹ́ bá dé bank, wọ́n á fi old note, wọ́n á fi sanwó fún yín, wọ́n á fi new náà, wọ́n á kó papọ̀. Ṣùgbọ́n àwọn èèyàn ò gba old note ní ìgboro, filling station ò gbà, àwọn ọlọ́jà ò gbà, kò sẹ́ni tó gba old note lọ́wọ́ wọn. Wọ́n sì ń jẹun, wọ́n sì jẹ́ èèyàn. Àbí irú government wo ni Nàìjíríà yìí gan ni? What a country! Gbogbo nǹkan lẹ máa fi ń ní mẹ̀kúnnù lára. Mí ìsírí yín bá wí, ṣé báwọn mẹ̀kúnnù náà ṣe oríṣiríṣi fún yín? Àwọn mẹ̀kúnnù tó yẹ àsìkò tó yẹ kán gé yín jẹ burúkú burúkú, tẹ́ ẹ bá ti lè dìbò tán sìn, ó tún di another 4 years. Irọ́, wọ́n ṣe bí wèrè, wọ́n ń jà nítorí 5,000 àti ₦4,000. Ẹ wá wo ibi tí ayé àwọn politicians tó run dé, tí wọ́n wà heartless dé, wọ́n wá fi ẹ̀mí àwọn èèyàn, wọ́n fi ń ta, wọ́n fi ń play game politics. Jídé Sanwó-Olú, kí ni Jídé Sanwó-Olú rí signal nǹkan tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ nígbà tó ń ṣe presidential election ní last month? Kí ló rí tó ń ṣe fún aṣíwájú ní Lagos State báyìí? Yéè, Jídé gbé parí ni pé ó dẹ̀ pé wàhálà ti wà, pressure ti wà. Nǹkan tẹ́ bá fi lè ṣe bẹ́ẹ̀ fún aṣáájú pẹ̀lú bóyí gbogbo yín ṣe ń ṣe bẹ́ẹ̀ ni wípé ẹ̀yin lẹ lẹ́kọ̀ọ́, ẹ̀yin lẹ lẹ́kọ̀ọ́, abẹ́tà kọ́ ń tẹ̀sọ́mọ ní àìjẹ́ bẹ́ẹ̀, ó máa lose second term yìí o. Jídé change ọwọ́ ni straight away. Wo bí mo yẹn bá ẹ sọ̀rọ̀ yìí, tó o bá fẹ́ ṣe birthday one year baby ẹ, ah, baby wo gan, bó o bá ṣe ra puppy ajá, bó o bá fẹ́ ṣe birthday gan fún wàhálà, bó o bá pe Governor Jídé Sanwó-Olú tó invite, òun ló máa kọ́kọ́ tẹ́lẹ̀ bẹ̀. Ẹbí wọn náà ti ń rí orí báwọn youth wọ́n ṣe ń attack ẹ̀. Wọ́n ní EndSARS yẹn, wọ́n máa jẹgba Jídé Sanwó-Olú. Ah, Kí ni Jídé Sanwó-Olú tó gbọ́ pé àwọn youth ń lérí mọ́ òun kókókó báyìí, ó ti dúdú wàhálà. Jídé ti sáré lọ sí Arise o, Arise TV. Jídé lòun ò mọ̀ kankan pa ẹ̀. Ó nájọ́ as a matter of fact, òun ò sàwọn èèyàn kan lọ́wọ́ nínú ọ́fíìsì ló ń gbọ́ kùkùkù ìbọn, wípé bóun ṣe jẹ́ governor Lagos State, òun ò ní agbára láti pàṣẹ pé kí military, òun ò lágbára lórí military officer. Ẹ jọ̀ọ́, láti ọdún wo ni kinní ìṣẹ̀lẹ̀? Bá mi kọ síbẹ̀ tí mi ìbá right, ṣebí 2020 ló ṣẹlẹ̀. Láti 2020 títí dì sí, Jídé Sanwó-Olú, kí ló dé tó ṣe sọ̀rọ̀ látijọ́ yẹn? Ó ti believe pé ṣebí Tinubu ni bàbá ẹ̀, anything can happen, but ìgbà tó rí pọ́n bojú ẹ̀jẹ̀ ní Lagos State, ó wá rí pé ìlú ti yí, orin ti ṣe ń jọ̀rọ̀ dàbí ti tẹ́lẹ̀ mọ́. Kò síbi tí Jídé ò wọ̀ ń sìn, kò sí ijó tí Jídé ò kì í jó báyìí. Wàhálà tó bá réyàn gan tó lọ pọn mi, eléyìí tó rọ́mọ kan tó lọ pọn mi lọ́jọ́ sí tó ní kò lọ school. Jídé ní àsìkò yìí, Jídé agbomi orí ẹ̀ àbágbé. Ìyẹn nìkan kọ́, alẹ́yìn politicians ẹ̀ lọ́rùn pẹ̀lẹ́ ò Gbádébọ̀. Ìwọ gan ò tiẹ̀ tí ì dé orí ipò, ó ti ń ṣó ara ẹ̀. Gbogbo yín àti jẹ̀ǹdọ́, ẹ̀yin politicians ẹ̀ lè kú re. Fúnkẹ́ máa help àwọn èèyàn, kò láòdù ẹ̀ síta, I know, but wọ́n ní iná jó ní spare parts market ní Àpápá ní aago bíi few minutes after 3 òru. Wàláì, Gbádébọ̀ Vivour ó ti débẹ̀, ó ti lọ donate 10 million fáwọn victim tí ṣọ́ọ̀bù wọn jó. Torí ìbò Saturday, today is Wednesday. Bí mo yẹn ń bá ẹ sọ̀rọ̀ yìí, Jídé Sanwó-Olú ti lọ ọbẹ̀ kábọ̀. Òun ò donate o, ó fi everybody lọ́kàn wípé ẹ má worry, ah, no, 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 ẹ má worry, don't worry yourself. Kí ló ń ṣẹlẹ̀ gangan? Ẹ̀yin Ìgbò tẹ wà ń bì, kò sí kankan tó máa ṣe yín o, ẹ wà pa gan ni o, ilé ilẹ̀ wà, ẹ fìlà tó mu. Ó máa rógò jẹ̀ǹdà. Ìgbà wo ni wọn náà fẹ́ lọ bẹ̀ ká mọ iye tó máa donate? Ibo la fẹ́ bá yàrá ìjà? Ó dáa, jọ torí Ọlọ́run, ṣé nǹkan àlàyé tí mo ṣe yìí báyìí, ṣé kò wá lẹ́tìkẹ́? Kí ni ìwọ náà rí sọ̀sọ́rọ̀ tó wà lẹ̀? Ní tèmi, ní tèmi, Yorùbá Nation ni mo dìbò fún. Àní ẹ jẹ́ apín kóníkálukú máa lọ. Ẹ rí i pé àwọn politicians orílẹ̀-èdè oníkálukú, wọ́n á sit tight nígbà tó bá jẹ́ pé Yorùbá sí Yorùbá lájọ, kò sí Ìgbò kankan, kò ní sí Haúsá, kò sí any other tribe kankan, Yorùbá dá dúró ọ̀ọ̀ lójú ayé ara wa báyìí. Wàláhì, nǹkan tó bá wù wá, we disagree, á padà agree. Bẹ́ẹ̀ á ṣẹlẹ̀ lọ́dọ̀ ọmọ Yíbò, á ṣẹlẹ̀ ní the other side náà. Competition máa padà wá máa ṣẹlẹ̀. Oníkálukú country wọ́n á fẹ́ máa ṣe competition pé we want to be better than every other country. Nǹkan tó máa máa lé nìyẹn, kò ní jẹ́ wípé mí mi mi tó ó dọwọ́ kó wá gbogbo wa o. Ó lè bú mi, kò sí wàhálà, mo ti sọ tèmi náà. Jọ bá mi drop comment, kí ni ìwọ náà rí sọ̀rọ̀ tó wà lẹ̀? Bá mi fi síbi comment section, torí mo máa kà, mo dẹ̀ máa mú àwọn nǹkan tí mo fẹ́ mú bẹ́ẹ̀. Má sì gbàgbé o láti bá mi subscribe sórí YouTube channel yìí. Support my brand, huh? Thank you.